Kí ló yẹ ká fi ṣe, kí la fi sọrí ní tó jẹ́ sàárà?
A ti wá bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kejì báyìí. Àkọ́kọ́ Ramadana, Àárín Ramadana, Àforíjì gangan.
Ìkẹ́ ìgẹ̀. àforíjì.
Kódà tí Ọlọ́run bá ní kí n rántí, tá a bá ṣe tán, a sọ ohun tí Ànábì ní ká máa ṣe nínú mẹ́wàá eléyìí láti 11 yìí di 20. Ó ní istigifaru tí a máa ṣe kí Ọlọ́run kò fi orí ẹ̀ṣẹ̀ wa jìn wá, kó dẹ̀ gbàdúrà wa tán yányán nínú àwẹ̀ náà. Náà àwọn nǹkan tí a gbé yẹ̀wò ní èní tí a fi pera wa sákèsí tá a rán ara wa létí náà ni àwọn nǹkan tí ká kájú kúrò níbẹ̀ ká fi ṣe àpọ́nlé oṣù Ramadan. Márùn kan bẹ, wọ́n ní khamsatun nuqarribu biha ila maulana al-karim. Àwọn nǹkan márùn yìí la fi máa ń súnmọ́ Ọlọ́run. Àdámọ́ wa ni, àfọwọ́fà ẹlòmíì ni, àfiṣe ọmọ ànábì àdámọ́ ẹlòmíì ni, ṣùgbọ́n tó bá fi lè mú ọ kájú kù ń bẹ́ẹ̀, ọ súnmọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí àdìsí Ànábì wa Muhammad. Ànábì ó sì ní pamọ́ wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Ànábì ni ayé Al-Qur'ani ni tó fi ròyìn Ànábì wa Muhammad. Náà alákọ̀ọ́kọ́ gẹ́gẹ́ bí àsìkò, òun náà ni khuruju namima anil qalb. Alákọ̀ọ́kọ́ ni nǹkan tá a máa ń ṣe tẹ́lẹ̀ tí wọ́n náà mọ̀ ẹ́ pé láàrin ara wa ká máa ṣe òfófó.
Ṣọṣọṣọ.
Ẹ̀ẹ́n, nǹkan bá ṣe ń bí wọ́n á jẹ́ nítorí pé tó o bá ń bọ̀, wọ́n máa dákẹ́ fún ọ. Dákun torí tó lọ nínú Ramadan, fi pọ́n oṣù Ramadan lé pé tí wọ́n mọ̀ ọ́ mọ̀ ọ́n ní òfófó yẹn, a gbọ́dọ̀ sọ̀rọ̀ ń sojú ẹ o. Ẹ má sọ̀rọ̀ ń sojú ẹ, tó bá ti dé ẹ change ọ̀rọ̀ tá à ń sọ ni tí wọ́n mọ̀ mọ̀ ọ́n, change ẹ̀ nínú àwẹ̀ yìí gẹ́gẹ́ bí àpọ́nlé Ramadan. Ẹlẹ́ẹ̀kejì, kọ́ṣúwàtò rọ̀. Ànábì wa Muhammad sọ bẹ́ẹ̀, ó ní nínú Ramadan, ìwọ tó yẹ pé ọkàn rẹ lé, ó le gan, ó wá fi òkú ṣàpèjúwe. Ó ní kò sí bí ọkàn yẹn ṣe lè le tó, wípé àsọmọ́dù nínú ọkọ̀ Ọlọ́run ni, nínú ìròyìn Ọlọ́run ni. Ó ní kò sí bí ọkàn yẹn ṣe lè le tó láyé, tó bá sì wọ́n lọ bí tí wọ́n ti lọ rè sin òkú, tẹ́mi rẹ bá le, tó bá gbé òkú sínú sàárè lójú ẹ̀, ẹ̀mí rẹ ó wálẹ̀ díẹ̀, yóò ronú kan lọ́hùn. Ẹ̀ń tẹ́jọ́ ń gbé Ẹ̀ń tẹ́jọ́ ń gbélé àbí tẹ́jọ́ ń sọ̀rẹ́ tó wá gbé síbẹ̀, tẹ́mi rẹ bá tún wá le nígbà yẹn, ó ní ìgbà tí wọ́n bá ń da pákó bò, torí sẹ̀rí àjẹpọ̀ ìwà tó ta bá fẹ́ da pákó bò òkú lórí, pákó tó máa ń gé yẹn, ẹ bẹ̀rẹ̀ láti orí, ẹ má gbé láti ẹsẹ̀.
Ìgbẹ́jọ́ kan máa kàn mí báyìí.
Tó bá gbé láti ẹsẹ̀, àáfàá rẹ̀ ò tí ì pé ọ̀gbẹ́sìn yẹn. Àtòrí yẹn tó ń gbé, tí wọ́n bá gbé látòrí yẹn, kò sí bí ẹ̀mí ọmọ ta ṣe lele tó lásìkò yẹn, ẹ̀mí rẹ̀ ó rò kúnnú kọ́ lọ́hùn Ọlọ́run níbi tí wọ́n ti ń jẹ́ àsọmọ́dún ọba àjíronú kan. Ẹlẹ́ẹ̀kẹta, khurujul hasad. Ìwọ náà mọ̀ pé ọ fẹ́ràn kọ́ ọmọ pẹ̀lú èèyàn ntọ́lọ́n bá ṣe fọmọlàkejì rẹ.
Kí ni?
Ní lọ́lọ́run sóhun nìkan ni. Ọlọ́run sì rí ọ́n lẹ́kùn sí fún ọ.
Bẹ́ẹ̀ni.
Ó sì rí òun lẹ́mọ̀ kó kéré sí ọlọ́jọ́ orí lóòótọ́. Ọlọ́run ò fi ọjọ́ orí pín jẹ́ ànábì.
Bẹ́ẹ̀ni.
Kò sì fọjọ́ orí pín, ó gbé e fún ni. Wàláhì, tó ọba gbà fún, ó ṣeé ṣe kọ́lọ́run ṣe tiẹ̀ náà ní rọrùn.
Tó ṣùọ.
Àmọ́ yọ hasad, kéèyàn máa pẹ̀gùn èèyàn, yọ kúrò náà. Kọ́kọ́ fi gbogbo eléyìí fi yá oṣù Ramadan. Ẹlẹ́ẹ̀kẹrin, kẹsìrátù sọ́dàkọ̀, kẹsìrátù nawafil, jẹ́ kí náfìlà rẹ̀ pọ̀ nínú oṣù Ramadan yìí. Kódà tó máa ń sọ pé náfìlà tó máa ń pè lẹ́yìn aṣáájú pé ẹni ní sàrí ní o, rákà méjì, sálámà mẹ́ta, ẹ̀fátìà kan orí ayọ́ pé tọ́ ọ̀ bá pè mọ́ṣáláṣí rẹ̀ àbí tọ́ ọ bá gbọ́ yan tọ́ ọ bá lágbára, kó ṣe rákà méjì lọ lágbára, fatia kan iná àti iná kan lọ́ba lágbára, sádìde lóru yànnà mẹ́ ó di ẹlẹ́ẹ̀kẹrin báyẹn. Ẹlẹ́ẹ̀karùn tó wá borí gbogbo ẹ̀ pátápátá, tẹ́ gbogbo àwọn tó máa ń ṣe léyìí, èyí tó borí ẹ̀ pátápátá, òun náà ní kẹsìrà tó sọ́dàkọ̀. Jẹ́ Anábì ń tẹnumọ́ ọ̀rọ̀ sàrà nínú oṣù Ramadan yìí. Anábì ń tẹnumọ́ kéèyàn máa dùn àwọn èèyàn nú. Tọ́lọ́ ń bá bu àṣírí yẹ, tọ́ ọ bá tiẹ̀ láwọn kọ̀kọ̀ gún ní gbogbo oṣù mọ́kànlá yòókù sọrí inú Ramadan.
Tó yẹ pé ẹṣin National Bank, ẹ̀hún Union Bank ni wọ́n bóyá ṣọwọ́ rè.
Sọrí tó bá
Wọ́n ní ẹ làwọ́, ẹ làwọ́.
Oṣù 12 náà la ní nínú Islam, dábàá sí nínú títò ìbò náà.
Tó bá tiẹ̀ láwọn fún 11 months.
January to February. A ní Muharram, I mean, asa ní méjèèjìlá ó pé Muharram, Safar, Rabiul Awwal, Rabiul Thani, Jumada Awwal, Jumada Thani, Rajab, Shaban, Ramadan, Sawal, Sulqada, Sulhijja, méjèèjìlá nìyẹn. Tó bá wá láwọn káàkiri tó fi hẹ́ndì mọ́kànlá.
Nínú Ramadan wọ́n ní ẹ juwọ́lẹ̀.
Lẹ̀.
Wàá wá gé ní gbogbo, wàá wá gé ní gbogbo títò sùn
Kí ló dé? Ẹ̀yin lẹ́kàn ní kí ni kò sírú pàṣẹ tán múlẹ̀, mi ò lè sanwó.
Npa mi ní san.
Mi ò lè drop. Irọ́ ni.
Irọ́
Mo máa believe pé wọ́n ọmọ líle, gbogbo nǹkan náà ni wọ́n fi mú páàsì lẹ̀ fún ẹ. Wọ́n òkè wọ́n mú páàsì lẹ̀ ní irọ́ ni, ṣùgbọ́n wọ́n kò tiẹ̀ ṣe é pé òkè ó wù mí, mo kò tiẹ̀ fẹ́ waste owó. Torí ẹlòmíì kò ní ìgbàgbọ́ fún nǹkan kan. A ní irọ́ ni gbogbo nǹkan tó ń sọ yẹn, irọ́ ni, àti jẹ́ àti mo náà ń ṣe wọ́n ṣe kíní kan fún yẹn. Tí ẹ wọ́n bá ò gbà yàn gbọ́, ò tún gbọ́ lọ́n gbọ́, àmọ́ kò tí ẹ wá wò pé mo fẹ́ sọ nǹkan nù.
Nítorí wàá dá wa lójú ni pé lórí ètò Nuru Salam yìí, àwọn kan Ọlọ́run ti ń dùn wọ́n nú, tí wọ́n ń dùn báyìí, tí wọ́n ń dùn, torí wọ́n ti gba tí wọ́n jẹ. Ọlọ́run ti fi àwẹ̀ yìí, ó ti fi Nuru Salam, ó ti fi ṣe déédéé Déédéé wọn.
dé wọn.
Inú wọn dùn, wọ́n wá ń ṣe tí wọ́n bá wá ń ṣàdúrà fún Nuru Salam, yóò àdúrà ọmọ báwọ̀ tó gbé kalẹ̀.
Ebe mi máa ń pariwo pé èmi nìkan kọ́ o.
Ẹ bá àdúrà ó sì máa bá jà wa Fatima, kódà yóò máa bẹ́ mi náà, torí èmi náà ṣàlàyé nípa ẹ̀. Ẹ wá gbọ́, ẹnìkan bíi Ànábì wa Muhammad pé ẹ dákun tó tọ́lọ̀, àwọn ẹ̀ṣẹ̀ wo ni Ọlọ́run ò ní foríjì? Ṣùgbọ́n lágbára Ọlọ́run, a máa gbọ́ yẹn ní ìjọ mẹ́jọ. A múra wa.
Níjọ Sátidé.
Ìjọ Tuesday.
Ní Tuesday.
Ìjọ mẹ́jọ, ọjọ́ mẹ́jọ.
Ìjọ Èmi ń bọ̀ Sátidé kó tó tó di Tuesday.
Saturday, sí Saturday. Ọlọ́run sọ.
A máa ṣe Nuru Salam mi ní Sátidé.
Ọlọ́run gba ya lè wá Saturday tọ́ Ọlọ́run á sì ń rọrùn pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run kọ́ wọlé aláìlá àìlá kọ́ wọlé Ànábì wa Muhammad tí a gbọ́ yìí, ọgbọ̀n kan tó ti ń bẹ ní ara wa tẹ́lẹ̀ kò í sì láti tètè yọ báyìí náà, ṣètọ́nù ní fẹ́ kó yọ kékeré ní gan kékeré gan.
Òun lẹ ti gbọ́ ìkólúkálùkù kó máa mú tiẹ̀ níbẹ̀. A wá ń fi àsìkò yìí, a fi ń bẹ gbogbo ẹ̀yin onínú dídùn ọlọ́rẹ̀. Èrò ti pọ̀ nílẹ̀ láwọn tó ń sọ wípé àwọn ò ní táwọn fẹ́ fi jẹ sínú, àwọn ò ní táwọn fẹ́ fi jẹ sàárì.
Message pọ̀ gan.
Ọlọ́run rí mi, Ọlọ́run rí yín, Ọlọ́run rí mi náà sì ń bá parọ́. Èèyàn 30 péré ni mo sì rí fún ní nǹkan láti bàtà àti bẹ̀rẹ̀.
Àwọn náà sọ pé tiwọn.
Àwọn tó sì wà nílẹ̀ wọ́n lé ní 120. Kò sí ní tí mo fẹ́ gbé fún wọn. Ìwọ̀nba tí mo kù lẹ̀ tí n bá ní mo ti fẹ́ já mọ́ wọn lọ́wọ́, kò ju èèyàn 20 lọ. Ẹ̀yin èèyàn, ẹ ràn mí lọ́wọ́.
Ẹ̀rọ Nuru Salam
Mi ì lè dá ṣe, ẹ ràn Nuru Salam lọ́wọ́. Ẹ pè mí lẹ́yìn ètò kẹ́ ẹ fi ràn mí lọ́wọ́, tàbí kẹ́ ẹ fi gbogbo ń tẹ́ ẹ bá ní ẹ fi ránṣẹ́ sí GT account wa, 0030642387, 0030642387. Kò sí ní tó kéré.
Ẹ pè nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, ẹlòmíì tí.
0030642387.
Masha Allah.
GT Bank. Ẹ fi gbogbo ohun tọ́lọ̀ ń bá fún yín.
Kí ni orúkọ tí ó?
Jùmọ̀bí Omiṣore ni. Gbogbo ohun tọ́lọ̀ ń bá fún yín kẹ́ fi dá sí i, kò sí nǹkan kan tó kéré. Ẹ tún pàdé mi pẹ̀lú àkànṣe ètò Nuru Salam lọ́jọ́ Sátidé.
Ẹ pàdé wa lọ́jọ́ Masha Allah.
Pàdé wa lọ́jọ́ Sátidé. Mo dúpẹ́ lọ́wọ́ olóòtú ètò mi. Bẹ́ẹ̀ ni kí n máa kí máa mi Alhaja Balógun láti ìlú California. Àwọn náà wọ́n máa ń bá wa ń dá sí ètò, wọ́n máa ń ràn wá lọ́wọ́. Kódà màmá ti bá mi sọ̀rọ̀ lọ́sàn-án, wọn ní màá tó rọ́wọ́ àwọn kọ́tẹ̀ tó parí. Ọlọ́run á bá mi ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn fátèmi àti ẹ̀yìn agbára Ọlọ́run. Jùmọ̀bí Omiṣore lórúkọ tèmi, ọmọ wọn nífẹ̀ẹ́ òòlù tó jùmọ̀ rere tí wọ́n sá sílé ayé. Ẹ pè mí sórí 07044247984, 07044247984. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn wà lọ́wọ́ ni, tó o bá pè mí tó o lóò ní ìdìrànlọ́wọ́, màá ṣe ń blocking mi.
Allahu akbar. Subhana rabbika rabbil izzati.
Assalamu alaikum walhamdulillah.
Láyé ọ̀bẹ̀lẹ̀ àlàmì. Ṣé mọ̀ pé àwọn àgbà ó mo ní ọ̀hún àwọn èèyàn tí bá àní wọ́n tún lọ yọ sí mi lórí WhatsApp, wọ́n tún yọ sí mi lórí WhatsApp.